Ẹ̀yin tiwa lórí ìkànnì Àlùjọ TV, mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fọ́nrán yìí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi tag ẹ̀ sí gbogbo àwọn èèyàn ńláńlá, ẹ bá mi tag ẹ̀ sọ́wọ́n governor, president, àwọn onítíátà káàkiri gbogbo àgbáláyé, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ̀ yín. Arábìnrin tẹ́ ń wò yìí ni ọmọ bàbá wa Táíwò Ògògó Hasan, gbajúgbajà òṣèré orí ìtàgé tí gbogbo wa mọ̀ dáadáa. Ọmọ ẹ̀rẹ́ o, ọmọ yìí ló jáde láṣálẹ̀ yìí, ló ń sunkún wípé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gba ọ̀wọ́n, torí pé bàbá ẹ̀, ìyẹn Táíwò Ògògó Hasan, wọ́n ní àrùn èyí tí wọ́n ń pè ní cancer. Wọ́n dẹ̀ ti gbé wọn lọ ilé ìwòsàn, wọ́n náà wọ́n ilé ìwòsàn ò gbà wọ́n o. Wọ́n ní gbogbo ilé ìwòsàn tó gbé bàbá yìí lọ pátápátá nípínlẹ̀ Èkó ló ń reject wọn. Bàbá wa Sanwó-Olú, ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ bàbá yìí. Ẹ má jẹ́ ká fojú sunkún bàbá wa Ògògó, gbajúgbajà òṣèré tí gbogbo èèyàn mọ̀ dáadáa ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Yorùbá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ẹ bá mi tag Governor Sanwó-Olú, ẹ bá mi tag bàbá wa, president wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá mi tag gbogbo àwọn èèyàn tó lè gba bàbá yìí. Ẹ jọ̀ọ́, ní lọ́wọ́lọ́wọ́ báyìí, Táíwò Ògògó Hasan ò gbọ́dọ̀ kú o. Táíwò Ògògó Hasan ò gbọ́dọ̀ kú o. Ẹ jẹ́ ká jọ dóòlà bàbá yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń share program yìí pátápátá, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo ìwọ tó o bá ti ń share, tó ń drop comment, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ẹ bá wa share dáadáa, ẹ bá wa share kí bàbá yìí kó lè rí ìrànlọ́wọ́.
Hello, everybody. Good evening. I'm here to ask for help for my daddy. He has cancer and it's really, really bad. And the hospitals are refusing to treat him. At least, please give this man a chance. Nobody wants to do anything. We're not yet to ask for money. Nobody's asking for money, but please, if you know somebody that knows somebody that can help, this man has a strong will to live. You see him, you can't even know that something is wrong that bad. It's just starting to show. We didn't even know until like 3 weeks ago. So please, I'm begging you. If you know somebody that knows somebody that will be willing to treat him, anything, we're willing to try anything. Please, we're not here to ask for money. Nobody's here to ask for money. My big uncle has helped Yayi. He has been of great help. Like, nobody even knew that he would show up for us this way. But if he has, he's willing to do anything. But please, if you know somebody that knows somebody that will be willing to treat him, would really appreciate it. Please, I can't watch my daddy die. I can't, I can't,